Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń wò mí nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ ọdún bí. Orúkọ mi ni Guru Ibitayo Joshua. A kí ọ̀gá níyìn, Honourable Ọmọbalẹ́kùtì Yẹmí, àti ọ̀hún tó bẹ lágolo ní pẹ̀lú mi. Bákan náà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba alárùn àbí ìtó tún mú wa wọnú oṣù titun ìtamọ̀ sí oṣù August. Ní agbára Ọlọ́run àti níbẹ̀rẹ̀ oṣù yìí, lágbára Ọlọ́run, á la oṣù náà já ní ayọ̀ àti àlàáfíà. Gbogbo ogun gbémọ́ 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 ìtòbẹ́ nínú oṣù keje tá lò lọ, tí í ṣe personal month 7 fún ti Nàìjíríà tó ti bá oṣù kejì lọ yìí, gbogbo wàhálà yìí, lágbára Ọlọ́run, kò ní tún bá wọnú inú oṣù tuntun tí a wà nínú ìrẹ̀ yìí. A kí àwọn ọmọ orílẹ̀-èdè pé a kú ìfaradà, a kú ìrọ̀jú. Olúwa yóò túbọ̀ fún wa ní ayọ̀ àti ìdùnnú lórí ní orílẹ̀-èdè yìí. Tán lórí ètò wa, ètò yín, ètí máa ń ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀ ló láyé. Ìmọ̀ ló láyé, ọgbọ́n gbé o, nítorí pé àwọn oní mùsùlùmí òdodo wọn ní pé ìmọ̀ ló ní àdínì, ọgbọ́n gbé. Kì í ṣe àdínì nìkan, bí ṣe pé ìmọ̀ ló ní ayé, ọgbọ́n gbé. Tán gẹ́gẹ́ bí ètò yìí, Ìmọ̀ ló láyé yìí, ó dá lórí ìkẹ́kọ̀ọ́ kẹmàpá sí làǹkàyè àkíyèsí, gẹ́gẹ́ bí ìmọ̀ ti fìdí ẹ̀ múlẹ̀ nínú Psalm 90 verse 12 tó sọ pé Olúwa kọ́ wa bí a ó ti máa ka iye ọjọ́ orí wa, kí àwa kó lè pe ìyà sí ipa ọgbọ́n. Nítorí tó pé ètò yìí a fi ń pe iye wa sí ipa ọgbọ́n ni, à ń kẹ́ ẹ̀kọ́ nínú rẹ̀ ni. Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó dá lórí ọ̀rọ̀ tí màmá wa Esabod tí wọ́n sọ sí ọba wa, ọba aláyélúwà Ọọ̀ni Ifẹ̀ Ọ̀jájá. Ọ̀rọ̀ yìí gangan gangan ni mo fẹ́ bọ̀ tẹ̀sí lórí. Bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ tí màmá Esabod sọ. Tọ́ lórí ọ̀rọ̀ tí màmá sọ yìí, mo dúpẹ́ lọ́wọ́ màmá wa Esabod náà pé wọ́n kú làǹkàyè, wọ́n kú ìpín sí àkíyèsí. Ní agbára Ọlọ́run, ìmọ̀ yín kò ní jọba, àgbà yín yóò túbọ̀ dálẹ̀ ní agbára Elédùà. Nítorí pé ní ilẹ̀ káàrọ̀ òjíire, a kì máa ń bá ọba wí o. Tí ó bá di ó bá jẹ́ pé bí ọba ṣe ohun kan tó pé ó kú dẹ̀ kí a tó, a lè pe kábíyèsí aláìlúwà, a lè pé sákèsí pé ọba kẹ́pẹ́ o, wọ́n ṣàkíyèsí ni o, nǹkan báyìí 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 báyìí, ẹ dákun, ẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí, nítorí pé ojú wo ni àwọn aráàlú fẹ́ fi máa wo eyín, tó fẹ́ máa wo yín àti fi máa wo àwa ìjòyè náà pẹ̀lú. Nítorí náà wọ́n máa ń pè ọba sí àkíyèsí ni. Àmọ́ ẹ sọ̀rọ̀ sí ọba o, gẹ́gẹ́ bí mo ṣe wo program yìí, fídíò yìí lórí Facebook, ẹ sọ̀rọ̀ sí ọba, ẹ pè ọba sí àkíyèsí ni. Àmọ́ lórí ìtẹ́mi máa fẹ́ sọ̀rọ̀ lórí gẹ́gẹ́ bí ìmọ̀ nọ́mbà, tó bá ń sọ nípa ìmọ̀ nọ́mbà, mo mọ̀ nípa nọ́mbà dáadáa. Bẹ́ẹ̀ ni ìmọ̀ náà lèmi ń lò nínú ètò Ìmọ̀ ló láyé tí mò ń ṣe lórí Face TV program. Tẹ́ máa tẹ́ ń tọ́pọ̀lọpọ̀ ń rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí mi lórí YouTube, lórí Face TV Africa ni wọ́n ti ń ṣe Ìmọ̀ ló láyé, ìtí gbogbo èèyàn dẹ́ ń rí ẹ̀kọ́ kan méjì dìmú nínú ẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n lọ ní eléyìí, mo fẹ́ pe kábíyèsí wa aláìlúwà Ọọ̀ni Ifẹ̀ Ọ̀jájá Ọ̀jájá, mo fẹ́ kàn sí Àkíyèsí lórí ìmọ̀ ti tèmi ni o. Màmá Elizabeth, wọ́n ti sọ títí wọn. Ìtọ́ bá yẹ kí wọ́n ṣàtúnṣe nínú rẹ̀, kó ṣàtúnṣe lórí rẹ̀. But lórí ìtẹ́mi tẹ́mi fẹ́ sọ lórí ìmọ̀ tí èmi fi ń bá gbogbo àgbáyé sọ̀rọ̀ ní ẹ̀ẹ̀kan náà, òun náà ni ìmọ̀ nọ́mbà, because nothing exists without number. Torí nínú ìwé mọ́, ó jẹ́ kó yé wa wípé bí èyí bá mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Máa ń pè é sáàkíyèsí gbogbo ojú tí ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi, wípé tí ẹ̀yin bá mọ nọ́mbà ìtí tá mọ̀ sí number in science, tí ẹ bá mọ nọ́mbà, ẹ yóò ní ìsinmi lórí àjò ìgbésí ayé wa, lórí àjò ìgbésí ayé yín. Ẹ máa ní ìsinmi ọkàn. Bẹ́ẹ̀ ni, ìsinmi ọkàn, mọ̀ pé ìsinmi ọkàn, ìbálẹ̀ ọkàn ẹ máa ní lọ́nà wo? Ṣáàdì máa sọ sọ̀rọ̀ mọ́ ni pé ọ̀tún ayé wà, òsì ayé wà. Tá a bá sọ nípa ọ̀tún ayé, òun ni nǹkan mèremère tí a fojú rí. Mo ti máa sọ bí kí ká bímọ, ká train ọmọ, kọ́mọ kàwé, kó kọ́sẹ̀ járí, kó ríṣẹ́ rere ṣe. Ìtò dẹ̀ kàwé, ó kọ́ṣẹ́, ọ̀nà fàgbọ́kà sí iṣẹ́, gbogbo nǹkan lọ déédéé. Ìyẹn là ń pè ní ó dẹ̀ ìtọ́níyàwó, ìtọ́jú ọkùnrin fẹ́yàwó, ó bímọ, ìtọ́jú obìnrin ó fẹ́ ọkọ, ó bímọ, gbogbo nǹkan lọ rọ̀ṣọ̀mù, ìtàmọ̀ sí ọ̀tún ayé nìyẹn. Bẹ́ẹ̀ ni, tó máa flex lọ, ọ̀tún ayé nìyẹn. Ṣáàrí òsì ayé, òun ní òsì ayé ní spiritual area, òun ní òsì ayé ní spiritual aspect. Òsì ayé nìyẹn o. Tí ẹni tó bá ní ọ̀tún ayé tí kò ní òsì ayé, kò ní kankan. Honestly speaking, nothing. The person has nothing, kò ní kankan. Nítorí pé tí a bá ní ọ̀tún ayé tí a ní òsì ayé, òsì ayé yìí ó lè padà gba nǹkan tá a ní sọnù, ó lè gbà sọnù. Bẹ́ẹ̀ tó pé agbọ́dọ̀ méjèèjì, tó túmọ̀ sí pé no matter bí Ọlọ́run ṣe gbà fún ẹ tó, o gbọ́dọ̀ ní ìmọ̀ nípa tayé yìí. Tí o bá wá ní ìmọ̀ nípa tayé yìí, o gbọ́dọ̀ ní onímọ̀ ní ẹ̀gbẹ́ tó máa sọ pé ìtamọ̀ sí spiritual father àbí godfather, tó máa sọ pé ẹ báyìí kò ṣe ní, báyìí kò ṣe ní. Ẹ máa wo nígbà tí ọmọ bá wà ní school, wọ́n máa ní kí ló máa ń pè náà, wọ́n máa ní godfather ní school, wọ́n máa ní godmother náà ní school. Àwọn obìnrin máa ní godmother nígbà tó ọkùnrin máa ní godfather, wọ́n máa ní ní school. Ní pé ẹni máa guide wọn pé abáyé kò ṣe because tó bá padà délé, àwọn parents ẹ̀ wọ́n gbọ́dọ̀ di pé ó mú good result jáde, this and that. Wọ́n máa guide wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn tó bá ti gbà fún náà nínú ayé yìí, a gbọ́dọ̀ ní onímọ̀ ní ẹ̀gbẹ́ yìí tó máa guide wa lọ́tún lọ́sìn pé báyìí kẹ́ ṣe, báyìí kẹ́ ṣe, báyìí kẹ́ ṣe. Now, ibi tí wọ́n á lọ lórí ọ̀rọ̀ bàbá wa Kábíyèsí Aláyélúwà, kádé pẹ̀lú kí bàtà pẹ́lẹ́sẹ̀, Ọọ̀ni Ifẹ̀, ó ní pé ní ọdún yìí ni ọmọ bàbá by October, because October 17, 1974, according to the internet, ní date of birth wọn. Date of birth lè ní man treat fine. By October ní bàbá máa pé age 49. And nínú ìmọ̀, kò sí ẹ̀dá kankan tó máa pé age at 49 tí kò lè ṣe kẹ̀. Dókè age at 49 yìí, a máa pè ní career, a máa pè ní challenges, career challenges. Career challenges yìí, nǹkan tí èèyàn gbé dání ní challenges máa fi ìpá gbàdánù lọ́wọ́ èèyàn tẹ́lẹ̀ bá wà very careful. Bẹ́ẹ̀ ni, ẹ lọ gbogbo tó bá pé, ẹ lọ gbogbo tó ti pé 49, 50 sẹ́yìn yìí, kí ni ìdojúkọ wọn, wọ́n máa sọ fún yín. Àwọn tó dẹ̀ ti ń gbọ́ mi náà tẹ́ pé wọ́n ti over 49, 50, tọ́nà máa kàn sákèsí pé ah, òótọ́ ni onímọ̀ yìí ń sọ, torí pé ìgbà tó ní 149, òun náà mọ̀ kó tójú náà rí ní at that age. Ṣẹ́ni bí àwọn bàbá wa Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ bí wọ́n ṣe wà ní 49 ní ọdún yìí, oríṣiríṣi ìwọ̀sí ẹ̀gbin ló máa ta lù wọ́n. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ president náà ni bó ṣe máa ta lù náà nìyẹn. Kò sí ohun tó ṣe sí. Oríṣiríṣi ẹ̀gbin ìwọ̀sí ló máa ta lù wọ́n. But wọ́n gbọ́dọ̀ fi ṣoṣù kan fi para ni. Nítorí bí bẹ́ẹ̀ kọ́ ni, ohun tó bá túbọ̀ sí jẹ́ lọ, á tún padà ṣe kí ni, á padà tún fara hàn again. Inú dẹ́ dùn bí bàbá wa kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ bọ́n yìí ṣe pé wọ́n ṣe kí ni, wọ́n keep silent bí ó ṣe yẹ kí ọba láyé bóyá kó ṣe máa ṣe gan náà nìyẹn. Nítorí pé wọn kì í ṣe ordinary ọba, first class ọba ni wọ́n. Bí mo pé first class ọba ni wọ́n. Nítorí náà, àgbàlagbà kì í ṣe lágbàlagbà, ọbẹ̀ dẹ̀ ní kì í mì ní kún àgbà. But ohun tó fà tí gbogbo ìrẹ́dẹ àbùkù tó fi ta lọ ní 49 ni pé challenges 49 kárí ó máa ń dì lórí career. Kí ni àdì career àwọn ẹwà yìí tó ń wà? Gbogbo ojú ló ń wò wọ́n ní àgbáyé. Kì í ṣe nílẹ̀ Ifẹ̀ nìkan, kì í ṣe nílẹ̀ Oòduà nìkan, kì í ṣe nílẹ̀ Káàrọ̀-oòjíire nìkan, ní gbogbo àgbáyé ní gbogbo ojú ló ń wo bàbá. Bẹ́ẹ̀ ni, nítorí pé wọ́n ti fi ọmọdé joyè, ó dẹ̀ di dandan kó fi inú funfun lò ó. Ṣé ní kò sí bí ọmọdé lè ṣe mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Yorùbá ló sọ bẹ́ẹ̀, Yorùbá wa ló sọ bẹ́ẹ̀. Kò sí, nítorí pé wọ́n fi kábíyèsí ọba Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú land, wọ́n fi ṣàpèjúwe pé ẹ kọ́ wo bí kábíyèsí yìí bóyá ń ṣe bó ṣe mọ̀ pé ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde, kò sígbà kò ṣàwo. Fine. Kábíyèsí ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, àwọn náà kékeré ló fi joyè. Bẹ́ẹ̀ ni, lọ́dún lọ́hùn, a sì gbọ́ nínú ìtàn nígbà tí wọ́n lọ mọ́ láti abroad, láti London gbàdọ̀ tí wọ́n fi wọ́n joyè lọ́dún náà lọ́hùn, tó pé ọmọ yè ni wọ́n tó padà fi gorí àpèrè bàbá ńlá wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n lọ abroad lọ́wọ́ tó lọ mọ́ nígbà wọ́n kàwé lábọ́rọ̀ gbà nígbà tó lọ mọ́ wá ni. Àwùjalẹ̀ jẹ́ ó dórí àpèrè àwọn babaláwo ní age at 25 years ní bàbá ìjòyè. Wọ́n fi kékeré joyè ni. Nísìnyí náà, wọ́n ti wá ṣe kí ni, wọ́n ti wá fi inú fún lò ó for now. Àwọn aṣẹ́bẹ̀ṣe kankan náà jáde nígbà náà lọ́hùn, tẹ́ pé ìjà wà láàárín bàbá pẹ̀lú àwọn alágẹmọ lọ́dún náà lọ́hùn, àwọn agẹmọ 16 tó wà ní Ìjẹ̀bú land, bẹ́ẹ̀ agẹmọ 16, tẹ́ pé bàbá òní tí wọ́n rò wọ́n dé pé mi àmọ̀ bí ẹ tó rọ̀ rẹ̀ sí ní o, I don't know bí ọ̀rẹ́ ṣe jẹ́ mọ́tò àṣà ní bọ́ọ̀sì gbà náà lọ́hùn, tẹ́ pé lẹ́yìn kí bàbá kọ̀ settle wọn, tí ó bá di ọjọ́ alẹ́gbẹ̀ẹ́ báyìí, bàbá kọ̀ máa settle wọn ni, wọn tẹ̀ fẹ́, wọn fẹ́ yọjú sí wọn. Àwọn alágẹmọ nígbà náà lọ́hùn, wọn ní tẹ̀sí gbogbo nǹkan tí wọ́n ṣe nígbà yẹn, ju pé kọ́ send owó, kọ́ settle wọn, gbogbo nǹkan tó yẹ kí wọ́n gbà, gbogbo nǹkan tó lẹ́tọ̀ọ́ kí ọba ṣe fún ìlú gẹ́gẹ́ bí àṣà àti ìṣe akọ́sẹ̀dún náà. Tí nígbà náà kò tẹ́ wọn lọ́rùn dé pé ó fa kòbákùngbé, tẹ́ pé ó fa ìyẹ́ pé ó ní ìyọ́ tó fi jẹ̀jà yẹn lọ́hùn, kó lè pé wọ́n padà resettle. Tó túmọ̀ sí pé bóyá tọmọdé lọ́fẹ̀ẹ́ tí wọ́n gbà náà lọ́hùn ni o, mi mọ̀. Tó pé ìmọ́lẹ̀ kò fi bẹ́ẹ̀ tàn, but ohun tá a gbọ́ ni pé wàhálà náà wà lóòótọ́, lóòótọ́ ló dẹ̀ wà lóòótọ́, then later wọ́n padà settle. But kì í ṣe ọ̀rọ̀ ọdún kan kí settlement tó wáyé, kì í ṣe ọ̀rọ̀ ọdún kan kí settlement tó wáyé. But ta ló mọ age tí bàbá wọn náà wà nígbà náà lọ́hùn, nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ náà padà fi ṣẹlẹ̀? Now, lórí ti kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, mo gbàládà fún pé bí wọ́n ṣe fi ọmọdé joyè náà ní agbára ti Ọlọ́run ọ̀gá ògo jùlọ, mo wí, mo fi tinútinú wí, àwọn náà wọ́n pẹ́ lórí, wọ́n fi irun funfun, wọ́n ti fi irun dúdú bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n fi irun funfun, wọ́n ṣe kí ni, wọ́n fi lo àpèrè tọ́nà ogun lè ti ṣe àpèrè orí baba ńlá wọn náà ní agbára títí Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Mo wá ń pe kábíyèsí pé kọ́dà kúkọ́ drábọ̀ kọ́ fi èdè ní, nítorí pé ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún ìgbà challenges náà, ìgbà challenges tọ́nà ló dé yìí. Tí ìgbà challenges bá dé, kò mọ bá, kò mọ ìjòyè o, kò mọ president o, á dì pẹ̀lú kálukú according to. Bẹ́ẹ̀ ni, àti pé Yorùbá bọ̀, wọ́n ní pé nǹkan tí yóò ń ṣe tó yóò fi níyì, At the same time, nǹkan yẹn lè pàtí tí ẹ̀ náà tún fi ń tẹ́ tó ń pe kábíyèsí lákèsí pé kí adjustment kó wà lórí gbogbo tó bá ń ṣe, nítorí kí ni? Nítorí kí ni? Ọba láyé ni wọ́n, ọba sì bá lórí gbogbo kọ̀ọ̀kan sí àkíyèsí gbogbo tí, nítorí pé time challenging period náà wà lọ́wọ́ báyìí, kí ẹnikẹ́ni má rí ọ̀rọ̀ tí wọ́n sọ mọ́. Inú mi dùn nígbà tí mo gbọ́ headline ní àárọ̀ yìí wípé wọ́n fi ọba adé ìṣẹ̀mbáyé, wọ́n fi ránṣẹ́ sí ìlú kan, kí ló kọ ìlú yẹn náà, ìlú yẹn sábà lórí tẹ́ pé wọ́n fi adé dé ọmọ yìí lórí ní ibẹ̀. So irú àwọn nǹkan ìdùnnú báyìí náà ní ló yẹ kí a máa gbọ́ lọ́tún lọ́sì. So bí ó ṣe jẹ́ lórí ti ọ̀rọ̀ tí Esabod tí wọ́n sọ nìyí. Àmọ́ èmi ò sọ lórí ti ọ̀rọ̀ Esabod fún ara rẹ̀ pé nǹkan tó sọ ó da àbí kò da o, mi ò sọ lórí ẹ̀, but èmi pè yín ṣàkíyèsí lórí ìmọ̀. Bẹ́ẹ̀ ni, mo pè ṣàkíyèsí lórí ìmọ̀ tí ṣe ìmọ̀ ló láyé yìí o, ọgbọ́n ògbé ni mo ṣàkíyèsí. Lóòótọ́ ni ààfin jó. Tí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi, tí ẹ bá wo fídíò mi dáadáa, ẹ rí i pé nígbà tí ààfin kan jó ní ọdún yìí náà ni mo ṣe program lórí ẹ̀ pé nǹkan tó fà á tí ààfin fi jó ni pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ṣẹlẹ̀, nítorí pé kábíyèsí ọba ìlú wa ó wà ní age at 49, ó máa wà ní age at 49 ní ọdún yìí. Àwọn tó bá wo program, tó bá lọ wo dáadáa, mo sọ, ẹ lọ wo, mo sọ nípa ààfin tó jó nígbà àkọ́kọ́ nínú ọdún náà ni. Now, nínú ọ̀rọ̀ tí bàbá wa Esabod sọ ní pé ó ti ń dẹ́lẹ̀ kẹta nísìn nínú ọdún yìí, tó túmọ̀ sí pé kì í ṣe pé kábíyèsí jẹ ẹ̀wọ̀, tó pé ọ̀tọ̀ ní kíyàn jẹ èèwọ̀, èèwọ̀ ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá jẹ èèwọ̀ ọ̀tọ̀ ni bí bó ṣe máa react o. Tí ààfin tó ń jó, tí ààfin bá jó, ìyẹn túmọ̀ sí pé bí wọ́n jẹ èèwọ̀, tó pé ẹgbẹ́ mo sọ pé career ní challenges máa ń dì age at 49, 50, nítorí pé nínú ìrìnàjò ẹni tó bá fà bẹ́ẹ̀ ti yí ẹ̀ yìí, ibi tó lérò pé àwọn kankan lè ti máa ṣẹlẹ̀ nìkan ti máa padà máa ṣẹlẹ̀, nítorí pé ohun tó gbé dání ní challenge ẹ̀fẹ́ bá takù, òun ní ìdánniwò máa ti wáyé. Bó jẹ́ business náà ló ń ṣe náà ni, tó bá di ní 49, 50 náà, business náà máa shake. Ẹ wo late pastor yìí, kí ló kẹ́ ẹ̀ náà, Joshua. Ẹ wo gbà tó wà ní age at 49, 50, ẹ wo bí eatery tó wà nínú auditorium wọn, ẹ bóyá sink. Challenges kò kọ́ pé ẹnìkan jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, gbogbo apáta ènìyàn ẹlẹ́ran ni wá. Tó bá dẹ̀ tó time of challenges, a máa face ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ wo late Murphy Ọláfọláyan tó lọ ní àìpẹ́ nínú ọdún náà ni, age at 49 ló gbé gbèsè. Mo sọ nínú program, mo fi ṣe program, mo sọ lórí pé tí Afọláyan tí ó wáyé pé ó súnmọ́ àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n ní tí wọ́n nínú tí mo fi ń sọ̀rọ̀ yìí, wọ́n sọ pé kò lè kú, gbogbo ẹ̀ mo fi sọ. Nítorí kí ni? 49, sorry, 45 years ní ikú yẹn ti ń rùn ní ààrẹ. Gbogbo tó do and do, do and do tó yẹ kó ṣe, gbogbo wọn láti máa ṣàlàyé fún pé báyìí kò ṣe, báyìí kò ṣe máa rìn, tó pé nǹkan báyìí ní ń bọ̀ wájú o, báyìí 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 kò ṣe máa rìn o, á ti máa rìn, báyìí báyìí kò ṣe take care ẹ̀ sí o, á ti máa take care bẹ́ẹ̀. Tó yẹ pé suddenly ó wá padà slump, tí ó forí gbálẹ̀, tó gbàbẹ̀ lọ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àti pé kò yẹ kó mark birthday 49 yẹn. Ẹgbẹ́ bí ọjọ́ kẹta, ọjọ́ karùn-ún tó mark birthday lọ padà ṣe ni ló padà fi lè ṣe àṣebúra. Because mi lè pa fún yín, ẹni tó bá fa bẹ́ẹ̀ ti 49 at age, tó lè tó wà ní personal year 9 nínú ọdún yẹn náà, ok, tí ó bá mark birthday, ó ṣe pẹ́ tí ikú ẹ̀ sílẹ̀ ni. Ẹ wo Fọláyan Afọlábí yẹn, Murphy, Ó lo 49 for this year, ó tún lo personal year 9 ní this year. So month tó ṣe bẹ́ẹ̀ de, ó tó tá jẹ́ month 5, ó change address to 5 5 months of changes. Yeah, 5 months of changes. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ó tún ní àwọn example tí wọ́n lè tún mú wá náà tó pé wọ́n wà ní 49 tí wọ́n kùnà, tí wọ́n jábọ́, tí wọ́n lulẹ̀ ní 49 wọn. Ó tún ní, but àkókò gbàmíláyè, ẹ̀yin ní kí ẹ pè mí sórí fọ́nrán tẹ́fíwò mi yìí, nọ́mbà mi ló lọ tó ń bọ̀ yìí, ẹ pè line mi, òun náà ní the same thing náà ní WhatsApp nọ́mbà náà. Ẹ pè ọkẹ message sórí WhatsApp nọ́mbà mi yìí, á jọ sọ̀rọ̀ àpàṣẹ àkíyèsí lórí ọ̀rọ̀ ìrìn àjò oníkálukú. Bẹ́ẹ̀ ni tó pé kò sí àwòkọ́ nínú àwọ̀ ṣé ẹ̀wà ni àbí ẹ̀pà ni? Ẹ̀pà, ok, àpapín ni. Ó máa ń da kéèyàn mọ ìrìn àjò, ó máa ń jẹ́ kéèyàn mọ street téèyàn dé. Má sọ pé o ti ní ọlá, nítorí náà o nídìí àwọn onímọ̀ mọ́ kí wọ́n súnmọ́ ẹ. Gbogbo akọ́lọ́ máa jẹ́ onímọ̀, but a gbọ́dọ̀ súnmọ́ àwọn onímọ̀ kó ba lè máa gẹ̀dà ní left and right wa, do and done, kó ba lè máa fi kíni, kó lè máa put wa through. Òun ni ló ní iye ọmọlúwàbí. Nígbà náà ni a complete ìrìn àjò ayé yìí pé lóòótọ́ a mọ̀ ọ̀tún ayé, at the same time a tún mọ òsì ayé náà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn age kan tó pé ó wà tough, tó pé ó lè máa padà máa da nǹkan nù mọ́ ọ̀tá wa lọ́wọ́ tí a kò mọ̀. Nítorí náà, gbogbo etí tó ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, ẹ pè mí sórí nọ́mbà mi fún àwọn àlàyé tẹ́ bá ń fẹ́ nípa ìrìn àjò yín láti pè sí àkíyèsí. Then ìmọ̀ yìí náà dẹ̀ nìyí, mo tún máa ń kọ́ àwọn ènìyàn, mo pè ní benefit of birth. Mo pè benefit of birth tó pé àwọn àǹfààní àti àwọn àkíyèsí tá a lè pè sí lórí àjọjọ́ bí wa a kọ. Kódà tẹ́ bá kọ tán, ẹ máa sọ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ìgbẹ́ láti ọ̀run, ìmọ̀ yìí mi ìgbẹ́ láti ọ̀run, ayé náà ni àti bá. Lóòótọ́, ó lè tó wà náà jẹ́ pé training ló padà jẹ́ kí kó develop fine, but ayé náà láti kí ni la bá. Ayé náà náà fi sínà sí àlè gbé lọ sọ́nu, àfi ká fi ran ọmọ ayé lọ́wọ́ náà ni, tó pé àṣẹlẹ̀ òun làdí wá bá o. Bí ó ṣe jẹ́ nìyẹn nínú ìrìn àjò lórí mọ́mọ́ wa Esabod àti Ọọ̀ni tí wọ́n sọ àwọn tó ń pòun sí àkíyèsí kankan lórí ìrìn àjò tó ń rìn lórí àléfà, lórí àpèrè babalá wọn. Ní agbára Ọlọ́run, mo tún gba aládàá fún ọba wa, kábíyèsí ọba aláyélúwà Ọọ̀ni Ọ̀jájá, wípé ẹ ti fi irun dúdú lẹ fi bẹ̀rẹ̀ oyè yìí, fi irun funfun lò pẹ́pẹ́ títí ní agbára títí tí Ọlọ́run. Ẹ ti ọjọ́ orí yín yóò tún wá kọjá ti ẹni tí tó fi àpè náà sílẹ̀ kẹ́hìn tó ṣe kíni, kẹ́hìn tó bọ́ sí ibi bẹ̀. Tó pé kò lè run yín, nítorí pé ìran bàbá yín ní dádé, ìran bàbá yín ní ìjọba, kò lè run yín, kò dẹ̀ sí ní run yín ní agbára títí Ọlọ́run. So bí ó ṣe jẹ́ nìyẹn. Tọ́, ẹ jẹ́ kí n máa fi yín ṣe àlọ́. Moromu Tokunbo wine store, àwọn kó máa, wọ́n máa kó wine láti òkè òkun. Bákan náà dẹ̀ ni wọ́n dẹ̀ tún ní Nigerians wine tó jẹ́ pé tí tó jẹ́ ọtí tó ṣara láǹfààní, wine tó ṣara láǹfààní bí tòkò ṣe wà, bẹ́ẹ̀ ni ti Nàìjíríà náà wà, tẹ́ pé àwọn wọ́n tà fún àwọn tó ń ṣe ìnáwó, bí wọ́n fẹ́ ṣe party ni, wọ́n fẹ́ sílé ni, àbí ntòkú àgbà ni, àbí ìgbéyàwó ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí birthday ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe kí ni, distributor ni wọ́n jẹ́ fún àwọn ní ìnáwó. Tí a bá fẹ́ darapọ̀ mọ́ láti bá wọn ra ọjà, ẹ pè sórí line tó ń lábẹ́ fọ́nrán yìí. Láti bẹ̀ lọ, wọ́n á kàn sí yín pẹ̀lú lóńgó tí ẹ bá fẹ́ lórí wine tí wọ́n ń tà tilẹ̀ yìí àti òkun méjèèjì ló ń bẹ ní ọwọ́ wọn. Bákan náà, Perfect Home Industry, àwọn dìlò properties làwọn dìlò lórí.
Yálà kọ́ báyọ̀ ralẹ̀, kọ́ báyọ̀ kọ́ ilé, àbí ẹ fẹ́ ra property kan láti ọwọ́ wọn ni, gbogbo ẹ̀ ní wọ́n ní ṣe kí ni lọ́n dì pẹ̀lú. Wọ́n ní branch ní Àjà, Lẹ́kì, wọ́n ní branch ní ibẹ̀. Bákan náà wọ́n tún ní branch ní UK. Bákan náà ní jọjú náà ní branch sí ní Ogun State. Tí Lẹ́kì ní headquarters wọn, sorry, Lẹ́kì Àjà ní headquarters wọn, ibẹ̀ náà fìdí kalẹ̀ sí. So àwọn tó fẹ́ ralẹ̀, àbá fẹ́ talẹ̀, àbá fẹ́ kó bá mójútó property wa ní ilé, ẹ pè wọ́n sí orí line tẹ́ ń wò ní abẹ́ fọ́nrán tẹ́ fi wò mí tó lọ tó ń bọ̀ yìí. Ẹ pọ̀n sí orí ẹ̀, wọ́n yìí kí ni wọ́n á dá ilé ògbótó àti bí ó ti yẹ. Tọ́ wọ́n fi àdìgbò dúpẹ́ lọ́wọ́ lè fà pé ẹ ṣé, mo dúpẹ́ tí ẹ̀yin tẹ́tí gbọ́ mi, tẹ̀sí ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tọ́ èmi náà sì ní olólùfẹ́ yín o, orúkọ mi kò tí ì yí padà. Á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Èmi ní olólùfẹ́ yín, Guru Bitayo Joshua. Ó ti dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.